Sàlámù alaykum. Ṣé ẹ tún ti rí wọn lọ́dọ̀ yín? Wọ́n tún ti dé. Wọ́n wá 2010, wọ́n wá 2019 náà o. Wọ́n wá tí wọ́n kiri gbogbo mọ́ṣáláṣí kí pé ẹ má dìbò fún Kristẹni, ọmọ ìyá yìí ni ẹ dìbò fún. Wọn ọmọ ìyá wọn tá a jọ mú láyà ìyá wa. Ọmọ ìyá kọ́, ọmọ bàbá ni. Ọmọ ìyá ilẹ̀ ń táàrí nínú ẹ̀sìn wa rí. Ọmọ ìyá lẹni tí ń forúkọ ẹ̀sìn tàn wá tí ò ṣe ẹ̀sìn wa. Ọmọ ìyá lẹni tó yẹ pé kì í ṣe mùsùlùmí, kò tún ní jẹ́ kí wọ́n mú mùsùlùmí nígbàkejì, nítorí pé ó pa orúkọ ẹ̀sìn yẹn ò wú, ó gborúkọ súná, ó sì lọ ṣẹ̀sìn míì. Ṣùgbọ́n gbà tó fẹ́ dìbò, orúkọ yẹn wá dùn lò, ọmọ ìyanu àbí? 2019 kékeré nìyẹn, ìyẹn ti lọ. Ẹ bá ń bí àwọn bọ̀dá wa tí wọ́n ń kiri káàkiri pé kí wọ́n má dìbò fún Ṣèyí Mákindé, kí wọ́n dìbò fún mùsùlùmí. Ẹbí wọn pé ta ni kí wọ́n dìbò fún náà méjì tó wà tó kù tó jẹ́ pé mùsùlùmí náà méjèèjì. Ẹ bá ń bí wọ́n ní o, torí àwọn nẹ́sà gbé kan wá 2019 pé mùsùlùmí ni. Ìtàn ẹgbẹ́ wá 2019 wà ń bẹ̀ kò lọ, ìmíì náà tún join rẹ̀ nísìn. Ṣé wọ́n ó deprive ọmọ ìyá kan fọmọ ìyá kan ni, àbẹ̀wò ni wọ́n fẹ́ lò ní ọmọ ìyá méjèèjì? Àwọn tí ojú wọn ò rí àṣeyọrí Ṣèyí Mákindé, àwọn tí wọ́n ti gbàgbé pé gbogbo ohun tíjọba Ṣèyí Mákindé ń ṣe kò ń ṣe pé tẹlẹ́sìn kan yàtọ̀ sí tẹlẹ́sìn kan, àwọn tí wọn ò mọ ipò tí mọ́ṣáláṣí ọjà bá wà kí Ṣèyí Mákindé ó tó máa fà owó àpò ara rẹ̀ tún ṣe, àwọn tí wọ́n ti gbàgbé pé àwọn tán mú wá bí mùsùlùmí yẹn, àwọn náà mọ tí ń ṣẹlẹ̀ lọ́jà àbá tómi fi ń jòlé bàbá ìmáàmù lórí, àwọn tí wọ́n mọ ipò tí mọ́ṣáláṣí tàdọ́múnù tó wà ní Ìwòrò Òdúwà tẹ́lẹ̀, tí wọ́n sì mọ ipò tó wà ní ìsìn, wọ́n ti dé o, wọ́n ní ẹ dìbò fọ́mọ ìyá yín. Àwọn tí wọn ò lè sọ ohun tí wọ́n ṣe fáráàlú fún ìbò, tó jẹ́ wípé nítorí ìtàpọ̀ ara wọn ni wọ́n fi ń fẹ̀sìn ṣòṣèlú, wọ́n ti dé. Ṣé ẹ ti rí wọn lọ́dọ̀ yín? Ẹ sáà kí wọn sàlámù àlékún. Tí wọ́n bá sì ń lọ, ẹ ṣe máṣàlá ìsàlà kí wọ́n mọ̀ bá tiwọn lọ. Kẹ́ ẹ wá tọ́jú káàdì ìdìbò yín, kẹ́ ẹ dìbò fẹ́ni tó bá wù yín lọ́jọ́ òbò, kẹ́ ẹ dìbò fẹ́ni tẹ́ ẹ bá mọ̀ pé yóò ṣèlú dáadáa. Àwọn tí wọ́n fẹ́ dá wa padà sẹ́yìn, àwọn tí wọ́n mọ̀ wípé owó iléèwé táwọn ọmọ ọ̀sán mọ́ kì í ṣe ẹlẹ́sìn kan ní ọ̀sán mọ́, àwọn tí wọ́n gbà síṣẹ́ kì í ṣe ẹlẹ́sìn kan, iná tí wọ́n ṣe sójú títì kì í ṣe ẹlẹ́sìn kan, gbogbo àwọn pensioner tó gbowó kì í ṣe ẹlẹ́sìn kan, àwọn teachers tí ń gbowó oṣù kì í ṣe ẹlẹ́sìn kan, àwọn civil servant tí ń gbowó oṣù kì í ṣe ẹlẹ́sìn kan, àwọn aráàlú tí wọn ò dààmú mọ́, àwọn ọlọ́jà tí wọn ò dààmú mọ́ kì í ṣe ẹlẹ́sìn kan. Ètò ààbò tó dúró déédéé nípínlẹ̀ Ọ̀yọ́ láì mọ ìbọn káàkiri ìlú, systematic programs tó jẹ́ kí ètò ààbò dúró déédéé nípínlẹ̀ Ọ̀yọ́ padà kì í ṣe ẹlẹ́sìn kan. Ètò ẹ̀kọ́ àwọn ọmọ tí wọ́n hàwé fún kì í ṣe ẹlẹ́sìn kan. Tán ti gbàgbé, tí wọ́n rí nǹkan kan tí wọ́n fi ṣe campaign báráàlú sọ̀rọ̀ mọ́ ju ẹ̀sìn lọ. Ẹ̀yin ẹ̀ neglect wọn, bọ́n ṣe máa ń parọ́ nìyẹn. Ṣé àwọn kan ṣe bẹ́ẹ̀ náà 2019 tí mo jáde fún wọn tán ni à kò yẹ kó o ṣe bú àwọn bàbá ìtura tí mo ní bú wọn, mo fẹ́ kí wọ́n gbé kalẹ̀ iṣẹ́ tí wọ́n bá ṣe rí ni, yàtọ̀ sí pé wọ́n fẹ̀sìn pawó. Wọ́n tún ti dé o. Ẹ jẹ́ ká ló kú ọ̀sán tí ó ṣe fún lù ú. Sátidé tí ń bọ̀ yìí, àtìmọ̀bí tá a tẹ̀ sí, ẹni ọba ṣe eré dandan ni ká tẹ̀lé. Ní ti èmi Abdulrahman Oríyọmí Hamzat àti gbogbo àwọn olólùfẹ́ mi àti gbogbo àwọn tó nígbàgbọ́ nínú ìjọba gidi tí wọ́n fẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀síwájú, wàláhì, Ṣèyí Mákindé ìlà á dìbò fún. Mo sì mọ̀ wípé nígbà tí ọbẹ̀ di aago 2 lọ́sàn-án sáago 4 lọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí, Ṣèyí Mákindé yóò tún ti gba mandate for second term. Á wà á tún máa ṣe lọ. Ẹ̀yin tẹ́ gbé ẹ̀sìn lọ́wọ́, ẹ̀yin bàbá àlùbáríkà tẹ́ wà káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ìmáàmù ìmáàmù, ẹ̀yin olóyè ẹ̀sìn, ẹ má jẹ́ wọn rubbish orúkọ wa. Bàbá wa Daoud Mọ́kànjú Ọlá Akínọlá, ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta tí mọ́ Kwara, ẹ dákun, ẹ má jẹ́ àwọn jẹkújẹ yìí, àwọn olè, àwọn jàǹdùkú yìí tí wọ́n gbẹ̀sìn lérí yìí, ẹ má jẹ́ wọ́n bà ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ mọ́ yín lórí yìí. Bẹ́ẹ̀ sì jàre mùsùlùmí jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní base yín. Ẹ má jẹ́ wọ́n bà ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ mọ́ yín lórí. Bàbá wa Chief Imam ilẹ̀ Ìbàdàn, the Grand Imam of Ọ̀yọ́ State, the Grand Imam of Yorùbá land, ẹ dákun, ẹ bá wa báwọn ẹni yìí sọ̀rọ̀. Jẹgúdújẹrá ni wọ́n, àfẹ̀sìnṣòṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ generally. Èmi Abdulrahman Oríyọmí Hamzat lẹ́ẹ̀kan sí mò ń fọwọ́ sọ̀yà fún yín pé Ṣèyí Mákindé ò ní ṣẹlẹ́yàmẹ̀yà, kò ní ṣẹ̀tàn, kò ní ba nǹkan jẹ́, yóò sòdodo pẹ̀lú wa, yóò sì tẹ̀síwájú lọ́jọ́ Sátidé. Wàláhì, Ṣèyí Mákindé òun ló nìbò wa. Sàlámù alaykum.